Sẹ́lẹ̀dùmarè, ẹ̀kẹ́ Hosanna o. Ẹ̀kẹ́ Hosanna, Sẹ́lẹ̀dùmarè, ẹ̀kẹ́ Hosanna o. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations.
Òní lọ́jọ́ ìbí bàbá mi, bàbá onínúure, àsán ìwà ire, bàbá àtàtà tó dùn ún bá sọ̀rọ̀ ire, Ọ̀túnba Oyinlóye Ọmọjọ́láyẹmí, ẹ kú oríire. Bàbá mi náà lọ́kọ màmá mi Rachel Adépéjú Òdòdó, abiyamọ ẹlẹ́rìn ẹ̀yẹ, onínú funfun bí aha ẹmu, àfìtẹríba òun àpọ́nlé dọ́kọ lọ́rùn lọ́dẹ̀dẹ̀. Bàbá mi ọmọ ọlọ́jọ́ ìbí òní, agùntàṣọ́ lò ọkùnrin ogun, àrèjì kágbágbádá ńlá òní ṣubú dànù. Bàbá èjìrẹ́ ará ìsokùn, igi òréré ní Ọlọ́run ọba òní jẹ́ kó wọ́wé, ẹ̀kẹ́ ilé tó múlẹ́rọ́ ní ọ, àtẹ̀pẹ́ àtẹ̀gbó ní kẹsẹ̀ ó tẹ̀nà. Ọmọ Jọláyẹmí, Ọlọ́run ọba ò ní pa ọ́ lẹ́kún. Bàbá olúwa tó sì mí dákúndábọ̀, Ọlọ́run ó ṣe bí ọpẹ́ ló yẹ bàbá mímọ́ nígbà gbogbo, àní adánitán ti fayọ̀ rọ́pò. Èmi Olúwayẹmísí Àkànkẹ́, ọmọọba Olúfayọ, ọmọọba Olúfadí, awélọ́rùn bí òkòtó, aya Kọ́láwọlé ló ń kí yín wípé ẹ kú ayọ̀ ọjọ́ ìbí òní. Bàbá mi Oyinlóye ọmọ Jọláyẹmí, ẹ̀yin ò ní fi dúdú lẹ́pupa léjìká, ó dòdì bàbá onínúure. Matthew Láfàká, ọmọ ẹ̀ka tẹ́ẹ́rẹ́ etí omi, mo mú bùkán jó, mo mú bùkán ṣẹ̀yẹ, bùkán tó mi sùn níwàlé nílé ọlọ́wà, ọmọ ẹlẹ́yinjú kẹfun èlùbọ́kùdànù èè báwọn jísà, ọmọ òkè ọ̀pìn. Apá fífí mo mú jèwé ìgẹ́mọ́, ọmọ wìnìkì mo mú jèwé òkè ọ̀pìn, mo tún fa ìbùkẹ́ jèwé ọ̀dọ́ nílé ọlọ́wà. Ọmọ òrokoroko dáwọ́ fújà lébè, òrokoroko dáwọ́ fújà lé bàbà, òrokoroko dáwọ́ fújà lé kùkùté, kájayé rókè, kájayé rodò, kámẹ́ni ayéyẹ ayẹyẹ ọ mèsì gẹmọ, mèsì lẹ́ẹ̀kì gẹmọ nínú ilé yín, mòjò lẹ́ẹ̀kì sọlọ̀, èèyàn yóò jẹ́ mòjò ní jẹ́ mèsì nílé ọlọ́wà, ọmọ àríyàn pariwo. Ẹ̀yin kì í jẹyàn àkókò ní wàlé, ó dọjọ́ aláyẹyẹ. Ọmọ gúnyángúnyán kẹ́ni màmá géjì ìporo èjì poro lè wọ̀ lọ́pìn, ọmọ aláyé ìjọ méjì. Ọmọ àgbélẹ̀kí ọ̀run ńlá lẹ́sì ẹ̀ ọ̀wọ́ nílé mọ̀mọ́ rẹ̀, wọn kì í nílé, wọn kì í lóko, ọmọ gbẹ̀dẹ̀ ní mòrò fẹ̀. Bàbá yín màgbàlá títí tí ó fi dókè mẹ́ẹ̀ẹ́gún, ó mòdì títí tí ó fi dé bá ń bọ́mọ, mo dádé orí mẹ́mú gbangba, mo duyè lápà. Ṣebí ní kínní ni wọ́n lọ́rọ̀ ní mògùn aládé bẹ̀rù ní ọmọ àní ìwọ̀fà á sì ní tiẹ̀ níyànà ọ̀tọ̀. Bàbá mi Oyinlóye Ọmọjọ́láyẹmí, ẹ kú ayọ̀ ọjọ́ ìbí òní o, àṣeyí sàmọ́dún.